ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. نشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وصحبه ومن والاهم بالحق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, a kí Ọlọ́run, a yìn, a gbé tóbi. Òun ni ọba tí ó ní kápá sámà àti ilẹ̀ ńlẹ̀. Òun náà ni ọba tó ń ṣètò gbogbo àgbáńlá ayé ní àná, lónìí, títí di ọ̀la. Ọlọ́run ọba náà ni. A jẹ́rìí pé Anabi Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ rẹ̀ ní, ẹrú rẹ̀ ní pẹ̀lú, tí Ọlọ́run ọba gbé dìde pẹ̀lú òdodo, pẹ̀lú ìlànà àlàáfíà. Ọlọ́run kó jọ̀ọ́ jàre bá a ṣe àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé pẹ̀lú òdodo ní àwọn sàhábà àtàwọn tí wọ́n jogún wọn, àtàwọn tí wọ́n jogún wọn fi dọ́dọ̀ àwọn àfáà lọ́kan òjọ̀kan tá a bá tá a gba mímọ̀ lọ́dọ̀ wọn, tá a ka tírà wọn, tá a gbúrò wọn tí wọ́n ṣe é dáa ní kọ́lọ́n kó jẹ́ kí àlékún ìkẹ́ rẹ̀ kó máa dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọn. Àwa tá a ṣẹ́kù lókè pẹ̀, ìtọ́sọ́nà Ọlọ́run ní gbogbo ìgbà jọ máa bẹ pẹ̀lú àwa náà. Má jẹ́ á ṣiṣẹ́ o, má jẹ́ á ṣe láṣẹ dànù, má jẹ́ á ṣe àṣetì ń bẹ̀. Gbogbo tí ń jẹ́ ìgbìyànjú wa yìí, Ọlọ́run jẹ́ kó lérè níyìn ayé àtàlùkìyàmà. Èrè wo ni òun náà lè rí dáadáa? Ìyọ́nú Ọlọ́run àti ọgbà ìdẹ̀ra ní tí ń jẹ́ àlìjánà, kí Ọlọ́run kó fi san àwa àti yín ní ẹ̀san. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láàyè yìí, tí wọ́n ń ṣègbìyànjú láàyè yìí, owó là ń ná ni, àlàáfíà là ń ná ni, ìmọ̀ là ń ná ni, gbogbo tí kálukú ń ná, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, gbogbo tí kálukú náà ní tí fi ń jó didi, Ọlọ́run ọba, ọba tí máa ń san ni lẹ́san dáadáa, yóò san kálukú wa lẹ́san. A ṣàdúrà fún gbogbo àwọn tára ní tí wọ́n ń gbọ́ wa lérí ìdùnnú ni, Ọlọ́run jẹ́ kí ìdùnnú wọn kalẹ̀. Ẹni tí ń gbọ́ wa lórí ìbànújẹ́, Ọlọ́run kó sọ ìbànújẹ́ dayọ̀ fún kálukú. Náà ní ògo Ọlọ́run ọba, àlàyé tí a máa bá bọ̀ ní àyájọ́ tí àkókò òní, àsìkò tá a wà ń bẹ̀ yìí, òun náà ni asamahatu wa as-sadaqatu fil bay' wash-shara'. Àlàyé yìí yóò máa dá lórí ohun tá a lè pè ní ọrọ̀ ajé, ìṣe nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́, kí a ṣe lọ́nà tó dáa, kí a bára wa lò lọ́nà tó lálàáfíà, ká ní sùúrù fúnra wa, kí a ṣe ní ìṣe ìfara ẹnìkejì mára, Ká sì lè tún yọ̀ǹda ihun tọ́lọ́run bá fún wa tó ń bẹ níkápá wa, ká tún lè yọ̀ǹda ẹ̀ fúnra wa. Eléyìí lábẹ́ kíni? Lábẹ́ títà àti rírà, lábẹ́ pé mo fẹ́ tajà àbí mo fẹ́ ra ọjà. Lábẹ́ eléyìí náà ni àṣìwà tí à ń bá àlàyé yìí bọ̀. Ṣé ẹ rí Ọlọ́run ọba ni tó já sí pé ó dá wa, ó sì fẹ́ dáadáa fẹ́ wa. Ó ní yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Ọlọ́run ní gbogbo ìṣẹ̀mí ayé bí mo ṣe gbé e kalẹ̀, mo ṣe fi rán ànábì Muhammad sallam àti èyí táwọn òjíṣẹ́ ti mú wá ṣáájú, tẹ́ ẹ bá lọ wò ó, ọ̀nà ìrọ̀rùn ni mo fẹ́ fẹ́ yín. Àlàáfíà náà mo fẹ́ kó jọba, mi ò fẹ́ kó dogun, kó dọ̀tẹ̀, kó di wàhálà, kó di fìtínà. Mo fẹ́ kẹ́ ẹ máa gbádùn ara yín, kẹ́ni tó fẹ́ rajà kó máa gbádùn ẹni tó fẹ́ rajà lọ́dọ̀ rẹ̀, kẹ́ni tó fẹ́ rajà lọ́dọ̀ ẹ̀ náà kó náà rálàáfíà lọ́dọ̀ ẹni tí ó fẹ́ wá rajà lọ́dọ̀ rẹ̀. Gbogbo títà rírà ìjọṣepọ̀ yín ni kó bí àlàáfíà, kó bí ìrọ̀rùn ní ibi tẹ́ ẹ bá ti ń ṣe, nínú orílẹ̀-èdè tẹ́ ẹ bá ti ń ṣe, ní àpapọ̀ àwọn orílẹ̀-èdè síra wọn, nínú ìgbésí ayé ìjọ́mọnìyàn lápapọ̀, kó já sí pé ìṣẹ̀mí yẹn lò ní ìṣẹ̀mí àlàáfíà, ìṣẹ̀mí tí ó já sí pé ọ̀tún gbà fún òsì. Bákan náà ni pé kálukú yọ̀ǹda tí máa ń bẹ ní ìkáwọ́ rẹ̀, ìkápá rẹ̀, ń láàánú fún ẹnìkejì rẹ̀, kì í ṣe nínú ọ̀tẹ̀ àbí nínú ìbínú àbí nínú wípé lágbájá ò tẹ̀ fani mọ́ra. Ẹ fara yín mọ́ra, ẹ fẹ́ràn ara yín, ẹ ṣe lọ́nà tí ó jẹ́ kí ìfẹ́ àlàáfíà kó jọba nínú àwùjọ yín. Tí ẹ bá rí bẹ́ẹ̀, ayé ó dáa, ìṣẹ̀mí yín ó dáa, ẹ̀yin náà ó ráàyè sin lọ́hùn tẹ́ fi pàdé Ọlọ́hun ọba dáadáa, àti pé gbogbo èyí tẹ́ máa ṣe nìna yóò tún máa jẹ́ ìsìn lọ́hùn ọba fún yín lópin ìgbà tó yẹ pé lórí kìtàbù àsọ́nà, lórí ìlànà tọ́lọ́hun àti ti ànábì Muhammad sallam, òun ni ẹ̀ ń gbà ṣe. Ọlọ́run ní ẹ máa wo yuridullahu bikumul yusra, ṣẹ̀rí àyè àfifẹ́ nǹkan kan fẹ́ yín kọjá kí ni? Àlàáfíà, ìrọ̀rùn làwa fún yín. Ọlọ́run tún kàn nípa pé wala uridu bikum, wala yuridu bikum al-usra, ní ìfi wá nira, kò sí nira kan tí mo fẹ́ fi wá fún yín rárá, bí kò ṣe ìrọ̀rùn náà ni mo wá fún yín. Naam, Ọlọ́run ṣe Ìsìláàmù yìí fún wa gẹ́gẹ́ bí dínú tawhid, ẹ̀sìn ìmọ̀ Ọlọ́run ọba ní àṣọ, ẹ̀sìn ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan, ẹ̀rí ẹ̀sìn tí ò pín Ọlọ́run ọba ní méjì, ó fún Ọlọ́run ọba ní ẹ̀tọ́ rẹ̀ nù ni. Ẹ̀sìn nìní jẹ́ ẹ̀sìn Islam. Ẹ̀sìn kan ni tó já sí pé ibadatullahi wahda, ó tún wá kọ́ wa ní ìjọsìn wípé ìmọ̀ ìjọsìn ni ó láti já sí pé ìjọsìn fún Ọlọ́run ọba nìkan nìkan ṣo la fi ìjọsìn ní fún, la sharika lah, a ní sọ ẹlòmíì papọ̀ mọ́ ṣẹ̀ríà wa nù. Ṣẹ̀ríà wa ni ń jẹ́ kí Ọlọ́run ọba máa fi rinlẹ̀ pé bá a ṣe rán àwọn òjíṣẹ́ nù, bá a ṣe rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni ní pé walaqad ba'asna fi kulli ummatin rasula, gbogbo ìjọ kọ̀ọ̀kan náà ta fi àwọn òjíṣẹ́ ránṣẹ́ sí wọn, tá a fi ẹ̀kọ́ yìí ránṣẹ́ sí wọn. Àwọn òjíṣẹ́ wa yìí, in tí wọ́n ń jẹ́, iṣẹ́ tí wọ́n ń jẹ́ fún wọn ni pé ani ibudullah, pé ẹ̀sìn lọ́hùn ọba, Ọlọ́hun ọba ni kẹ́ ẹ fi ìjọsìn fún, ìsá fún, ìtẹ̀lé, ìbọ̀wọ̀ òun ni kẹ́ ẹ fi fún. Wajtanibu taghut, ẹ jáwọ́ kò níbi ìbòrìṣà, ẹ jáwọ́, ẹ jìnnà kò níbi ìmọ̀ mú àwọn mìíràn nínú yín, bóyá tẹ́ ẹ rí i pé ìrìn àjò wọn dáa ní tiyín, àbí wọ́n lórúkọ, àbí wọ́n ní dúkìá, àbí wọ́n làmìlaaka nínú ìtàn ìgbésí ayé, ẹ má sọ wọ́n dọlọ́hun yín o, ẹ má sọ wọ́n di ẹni tẹ́ ẹ máa pé sí o, ẹ má sọ wọ́n di bẹ́ẹ̀. Ẹ sọ wọ́n di, ẹ mọ̀ wọ́n láàyè wọn pé tó ẹ̀dá ni wọ́n. Ọlọ́run tó ṣe wọ́n bó ṣe ṣe wọ́n ni, Ọlọ́run tó ní wọ́n ni, òun ni kí ẹ fi ìjọsìn fún. Àwọn òjíṣẹ́ jíṣẹ́ náà bẹ́ẹ̀, wọ́n ṣàlàyé náà bẹ́ẹ̀ lọ́kan òjọ̀kan. Àwọn òjíṣẹ́ tó já sí pé kò yọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò yọ ànábì ńlẹ̀, pàtàkì jùlọ òun náà ni ẹni tó wá dé gbogbo ẹ̀ ládé, tó sì gbé Ìsìláàmù tàwíìdì yìí, tó gbé Ìsìláàmù yìí wá, tó yẹ pé ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ni, ìṣe Ọlọ́run ọba lọ́kan ni, nínú ìjọsìn, nínú ìròyìn, nínú ìgbà fún Ọlọ́run ọba náà nìkan ni a máa tẹ̀lé. Ìlànà yìí ni ànábì sallallahu alaihi wasallam ni ó wá jẹ́ kí àwùjọ èyí tí a bá ń lò, kí ìṣẹ̀mí èyí tí a bá ń lò kó lè jẹ́ ìṣẹ̀mí kíni, ìṣẹ̀mí umma muwahhada, àwùjọ kan tó yẹ pé kíni, a ní tarabut, A fẹ́ràn ara wa, ìrẹ́pọ̀ wà ń bẹ. Dájúdájú gbogbo wa náà là ń fẹ́ dáadáa, là á sì ń hùwà dáadáa. A sọ dáadáa lẹ́nu lásán, à ń sọ lẹ́nu, à tún hù ní ìwà. Tí a bá rí wa nínú sòsìétì tá a bá wà, inú ilé tá a bá ń gbé, nínú àwùjọ tá a bá ń lò, wọ́n rí i pé àwọn eléyìí wọ́n ní ìrẹ́pọ̀ yìí tó dáa, wọ́n kúnra wọn lọ́wọ́ lọ́nà tó dáa. Nítorí pé Ọlọ́run ọba ẹyọ kan ni wọ́n ń sìn, kíbúlẹ̀ ẹyọ kan, ibì kan ni wọ́n jọ ń dojú kọ, Alukurani kan náà ni ìwé wọn, ànábì kan náà ni wọ́n ń tẹ̀lé. Ìzán àjọṣepọ̀ tiwọn náà ń kọ́ o, ó jẹ́ ìbò bá bá wọn lò, ó bá wọn lò níbàálò wípé àwọn èèyàn tí wọ́n rẹ́pọ̀ ni, tàrọ́bù tó ń bẹ láàrin wọn pé wọ́n lẹ̀pọ̀ mọ́ra wọn ní ti dáadáa, wọ́n máa bára wọn ṣe ní ti dáadáa. Àtàkámùlù ṣèmáì nínú àwùjọ wọn, ẹ rí i pé wọ́n kúnra wọn lọ́wọ́ ni, ẹnìkan ò máa dàrú kẹ́nìkan máa tó, ẹnìkan ò máa fà á wálẹ̀ kẹ́nìkan máa fà á sókè, ẹnìkan ò máa dàrú kẹ́nìkan máa tì í sí, gbogbo ẹ̀ wọ́n ń ṣe níṣe pé kálàfíà kí ó jọba, nítorí pé wọ́n ti dá látọ̀dọ̀ ẹni tó dá wọn náà, wọ́n ti dúró dáadáa lérí ìlànà ẹni tó dá wọn àti iṣẹ́ tí òjíṣẹ́ Muhammad, òjíṣẹ́ ńlá Muhammad sallam, ó ti wá jẹ́ fún wọn. Ìdán Ọlọ́run bá kí ànábì, bá wa gé ànábì lórí wípé ànábì ni ló fi rinlẹ̀, ó sì ṣàlàyé fún wa nípa hadaf irsali rabbi, ìhun tọ́lọ́hun torí rẹ̀ rán, ìhun tọ́lọ́hun torí rẹ̀ gbé dìde. Ó jẹ́ kí a mọ̀ ǹdátara alukur'an tí ń sọ fún wa pé wa ma arsalinaka illa rahmatan lil alamin. Àdédé rán o, àdédé gbé ọ dìde o, illa rahmatan lil alamin. Àláfíà la fẹ́ fáyé, àánú la fẹ́ fáyé, ìrọ̀rùn la fẹ́ fún gbogbo àgbáńlá ayé la fi gbé ọ dìde. Ìrọ̀rùn yìí òun náà ni ẹ wá rí nínú gbogbo ṣẹ̀ríà Islam. Ìrọ̀rùn yìí náà ni ẹ wá rí nínú gbogbo ìwà tí Ànábì sọ̀sálàm ìwà rẹ̀. Ìrọ̀rùn yìí náà la gbọ́dọ̀ wá rí nínú tààyùṣù àsẹ́lmì, ìgbésí ayé, ìgbé ìrẹ́pọ̀, ìgbé àlàáfíà. Òun náà láàmọ̀ là ń wá ń bẹ̀. Kò sí ní tá ń wá ń bẹ̀ kọjá ìlànà yìí tó rahma tá a fi Ànábì Muhammad ṣe. Àwa ní gbogbo ojúpọ̀nà láwa débi albay wa shara, afẹ́ rà ni, afẹ́ tà ni, ìwọ́gba ni, owó ní ni, àjọṣepọ̀ ni tí ò gbọ́dọ̀ mọ́ wáyé láàrin wa. Ẹ wo gbogbo ọjà ní Benin Republic tá a wà nísìn, ẹ wo gbogbo àdúgbò ọjà mẹ́mbẹ́ lé, àwọn tí ń kiri wọ́n wà, àwọn tí à ń lọ bá láàyè wọn wọ́n wà, àwọn tí a wí pé nínú ọjà kan ni wọ́n wà, ẹni tó wà ní ṣọ́ọ̀bù ẹ̀ wọ́n wà. Gbogbo àwọn èèyàn ó sì máa lọ àmọ́ bọ̀ ni. Ẹ fẹ́ rà lọ́dọ̀ ẹni, òun náà fẹ́ tà ni, ó fẹ́ gbà lọ́dọ̀ ẹni, ó fẹ́ kí lẹ́nìkan lè dá ṣe. Gbogbo wa làjọ ń lo ilé ayé yìí, làjọ ń lò papọ̀ níbi ìkúnra ẹni, níbi ìmọ̀ abẹ́pẹ̀lẹ́ ẹni, níbi ìmọ̀ ṣàǹfààní fúnra ẹni. Kí àǹfààní yìí kó lè kún régé, á tún fi wà kún. Káǹfààní yìí kó lè kún régé, á fi àánú fi kún, tí ò ní jẹ́ pé ọ̀dájú la yà síra wa. A nílò gbèsè ayé ọ̀dájú láàrin ra wa, tí àlàáfíà yẹn ó fi jọba, tí ó fi kún, tí ó sì fi dára. Nítorí pé láti ilẹ̀ pẹ̀pẹ̀ tẹ́lẹ̀ àti sọ pé ànábì ńkọ́ o, a gbé e dìde kó wá kọ́ wa ní ọ̀nà mọ̀ ìrìn bá ṣe rìn tí ó fi já sí pé ìṣẹ̀mí wa ó dára, ìfọ̀kànbalẹ̀ jọba, àánú jọba, òun náà fi ràn sallallahu alayhi wa sallam. Ìdán fal-alamiyya fi sharia al-islamiyya, ìpè ṣẹ̀ríà wa jẹ́ ṣẹ̀ríà ṣe tá a fi rán ànábì sallam, ó jẹ́ ètò gbogbo àgbáńlá ayé nì, báyé ṣe pẹ̀ tó ní, bó ṣe tóbi tó ní, ó jẹ́ pé gbogbo àgbáńlá ayé lára ànábì Muhammad sí ní. Dájúdájú taqtadi at-taysir was-si'a, eléyìí fún ara rẹ̀ ó ti ṣokùnfà, ó ti mú lọ́wọ́ ní pé túláàsì a gbọ́dọ̀ gbìyànjú báwo láwa ìrọ̀rùn fúnra wa, a gbọ́dọ̀ gbìyànjú báwo ni a ṣe fẹlẹ̀ fúnra wa, tílẹ̀ ó fẹ̀, ṣẹ̀ríà yẹn fẹ̀, ó jẹ́ kílẹ̀ ó fẹ̀ fún wa, kò fún wa mọ́ àyè kan. Àfẹ́ ìfúnpinpin, àfẹ́ ìfúnpinpin tí máa ń mú èèyàn ṣíwàhù. Àwa ṣẹ̀ríà wọ ò gbé ìlànà ìfúnpinpin wáyé pé ẹ fúnlẹ̀ mọ́ wọ́n wá fún tí wàhálà wa ń bẹ rárá o. Ká gbára wa láyè kí ìfọ̀kànbalẹ̀ ó wà nígbà tá a bá ń lo ṣẹ̀ríà ni, ká máa bẹ nínú ìdùnnú pé ẹ̀sìn tá ń lò yìí, ọ̀nà tá ń tọ̀ yìí, ọ̀nà oríire ni, lẹ́ni fẹ́ rà ni, lẹ́ni fẹ́ tà ni, kó ọ̀nà ríire ni, ajẹgbèsè afẹ́ san ni, ọ̀nà rọrùn ni, ọ̀nà àlàáfíà ló bá dé. Ẹni jẹ gbèsè ńlá ní àti san, ẹni fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ náà ò fẹ́ ní lára, ẹni ó ń wá ọ̀nà òun náà, gbogbo wọn jọ wá ń ṣe é papọ̀ pé àníyàn kan náà wọ́n jọ ní kí àlàáfíà kó lè jọba nínú àwùjọ.
Idan ṣẹ̀ríà náà ló ti kọ́ wa pé la yukallifullahu nafsan illa wus'aha nínú alukur'ani, nínú Bákọ́rà lọ́hùn, nípa Bákọ́rà lọ́hùn pé la yukallifullahu nafsan illa wus'aha. Ọlọ́run ò di ẹrù èyí tí ó wíwo, kò túláàsì wa, kò jẹ wá nípa ẹ̀dá kankan, ẹ̀mí kankan, àyàfi ẹrù tó lè gbé náà ni Ọlọ́run ọba dì, àyàfi kójọ́ náà rọrùn. Tá a bá fẹ́ rí i pé àwọn ulama usul fiqh wọn ni idha daqa ittasa, tí ó bá fẹ́ di pé nǹkan fẹ́ fún mọ́ ní ṣẹ̀ríà, ó sì fẹ́lẹ̀ kan náà, ètò Islam ó sì fẹ́lẹ̀ kan náà pé ẹ gbára yín láàyè, ẹ gbégbèsè ayé rọrùn. Ẹni ìdán dínú Islam mabni al-yusr was-samaha. Ṣẹ̀ríà Islam yìí a máa pa lórí kíni o? A máa pa lórí ìrọ̀rùn, a máa pa lórí kíni? Ìgbára ẹni láyè, ìfẹ́ra ara ẹni, wàrọ́fún haraj, ìpè ibà rí ilé kókó ń bì kan àbí ìdènà kan bì kan, ṣẹ̀ríà ó gbé kó, ẹ̀sìn Islam ó gbé kó pé kò gbọ́dọ̀ sí dènà fún yín bí báyìí, ó yẹ kálàáfíà wà, kẹ́ ẹ gbára yín láyè, kẹ́ ẹ rírọ̀rùn. Ìzàn gbogbo ẹni tó bá já sí pé olóòótọ́ àkídà rẹ̀, ìgbàgbọ́ rẹ̀ ó yanjú, àdìọ́kàn rẹ̀ ó dára, gbogbo ẹnikẹ́ni tí ẹ bá rí bẹ́ẹ̀, tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí i pé yóò gbàgbọ́ yé ń tá a sọ yìí ní fínífíní, kò sì ní dàrú sí níbi kíni o, ahkamul amaliya, níbi tẹ́ ẹ bá ba tí bá applique sharia tí ń lo ẹ̀sìn rẹ̀, kò ní dàrú sí, kò sì ní bá nira pàdé mbẹ̀, nítorí pé yóò máa rí ṣẹ̀ríà yìí, yóò máa rí ìlànà tá a fi rán ànábì Muhammad sálámù yìí, yóò máa rí pé gbogbo ìgbà ní gbé ìrọ̀rùn kò ń, gbogbo ìgbà ní gbé ní fi ìrọ̀rùn bá wọn lò, àní ní gbogbo ọ̀nà, ìbá jẹ́ pé kulliyatiha aw juz'iyatiha, ní àpapọ̀ ní àbí ní dábàá mu ní láwẹ́láwẹ́, á bá wí pé ṣẹ̀ríà wa o kò í ṣe ṣẹ̀ríà ìlànà tá a fi rán ànábì Muhammad sálámù o, ìlànà àlàáfíà ni, ìlànà ọ̀rọ̀rùn ni. Kódà fúnra ara Ọlọ́run sarraha wa qal, ó sọ báyìí ní sísọ ní gbayawu ni o, ó ní wa ma ja'ala alaykum fi ddini min haraj, min harajin, pé àwọ̀ Ọlọ́run ò fi ilé kókó kan báyìí níbi ẹ̀sìn, àwa ilé kókó kan báyìí níbi kíni o, níbi ẹ̀sìn. Ẹ̀sìn gbé ìrọ̀rùn wá fún yín fi shara wa albay, ẹ fẹ́ tà ní, ẹ fẹ́ rà ní, fi jami' muamalat, gbogbo ìtẹ́ ń pè ní transaction, àjọṣepọ̀, pé gbà kémi náà gbà kí kájọ ṣe. Ṣẹ̀ríà wa kọ́ wa ní ọ̀nà tálàáfíà ó fi jọba ni, ọ̀nà tí rọrùn ó fi jọba ni. Ṣẹ̀ríà yìí fi fírìnlẹ̀ yìí pé èmi Ọlọ́run ọba kò ṣe ilé kókó fún yín níbi ẹ̀sìn, bí ó ṣe pé ó wá gbé ilé kókó kúrò fún yín ni táyé ó fi dáa. Wa qala ta'ala, gẹ́gẹ́ báyìí sọ níbẹ̀rẹ̀ pé Ọlọ́run ọba náà sọ pé yuridullahu an yukhaffifa ankum, Ọlọ́run ní mo fẹ́ ṣe gbogbo ẹ̀, mo ṣe gbogbo ẹ̀ ní fúfúyẹ́ fún yín ni, kí nǹkan lè jẹ́ fúfúyẹ́, ìṣẹ̀mí yín kó mú fúfúyẹ́ lọ́wọ́, àfẹ́nira báyìí ó mọ̀ yukhaffifa ankum wa khuliqal insanu da'ifa. Agbára mélòó ní ń bẹ lọ́dọ̀ yín? Kí lẹ tó, kí lẹ jẹ́? Àwọn Ọlọ́run sì gbé e kalẹ̀ lọ́nà gbogbo àwọn ẹ̀dá tá a dá tí wọ́n ní agbára, tí wọ́n tó nǹkan, tí wọ́n ká mọ̀mọ̀, a sì ṣe gbogbo tí yín ní fúfúyẹ́ fún yín, kẹ́ ẹ mọ̀ gbé, kẹ́ ẹ mọ̀ lò ìṣẹ̀mí èyí tí ó dára. Ìdáná Ọlọ́run tó fẹ́ wa fẹ́rù dáadáa báyìí, tó sì ń dúró tì wá lérí pé bó ṣe dá wa ní nǹkan tó tọ́ sí wa ní, àfi kí a tẹ̀lé ìlànà rẹ̀, kí a kí ká juwọ́ ju sẹ́ńlẹ̀ fún. Ìdán ó wà nínú Sahihul Bukhari níbi tí Ànábì wa Muhammad sallam ti ń sọ yìí pé inna dina yusrun, ẹ̀sìn tẹ́ ń wo ní ìrọ̀rùn ni ó, ọ̀nà rọrùn ẹ gbọ́dọ̀ wà nínú ìṣẹ̀mí ayé yín. Gbogbo àyè tí wọ́n bá wà nínú àwùjọ rẹ, gbogbo àyè tó bá wà nínú sòṣèté, wá ìta ń pè ní ìrọ̀rùn. Inna dina yusrun, ìrọ̀rùn ni. Walan yushada dina ahadun illa ghalaba, ẹnìkan ò ní dé tí ó wàá já sí pé ó wá fẹ́ mú ẹ̀sìn tó fẹ́ sọ di ilé kókó ìdààmú, àfi kó bá rẹ̀ níbi pé ẹ̀sìn ó kọjá, ẹ̀sìn jù lọ, ẹ̀sìn ju ẹnikẹ́ni lọ, nítorí pé ìlànà àtọ̀dọ̀ Ọlọ́run ọba ni, ìlànà àtọ̀dọ̀ Ọlọ́run ọba ni, èyí tó sì mú àlàáfíà, èyí tó já sí pé ó kárí àlàáfíà tó borí àlàáfíà tó kẹnu, tó sì jẹ́ pé òun ló mú lọ́wọ́. Ìdán gbogbo eléwọ̀n yìí, àwọn tí Ọlọ́run ṣẹ̀ríà wa fi ń ṣàpẹẹrẹ fún wa pé Nígbà tá a bá ń bẹ ní kíbikíbi, ká jẹ́ ẹni tó ń gbà tó jẹ́ kí ààyè àlàáfíà òun ni kó máa yọ ní gbogbo ohun tá a bá ń ṣe. Faruhu dinil Islam, ẹ̀mí mímí Islam fún ara rẹ̀ gan pẹ̀lú ẹni òun náà ni asam wasahl waljud. Islam jẹ́ kí ó ń pè wá lọ síbi ìrọ̀rùn, ń pè wá lọ alin, ìrọ̀rùn, ìtọrẹ, ìṣàánú, ìdúró tẹnì kejì. Islam pè wá lọ bẹ̀. Falamma kanat al-mu'amala daruriyya, nígbà tó já sí pé al-mu'amala daruriyya, darura, kò sí bá a ṣe fẹ́ ṣe àjọṣepọ̀ yìí náà ni, àjọgbépọ̀ náà ni, nítorí pé ọmọ ẹ̀dá ènìyàn adá ní kíni o, ní ẹ̀dá àwùjọ níbi tábà àdámọ̀ rẹ̀ ní takhattama ta'awun. Tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, dájúdájú ìrẹ́pọ̀, ìbára ẹni ṣe, ìkúnra ẹni lọ́wọ́, nígbà tá a jọ fẹ́ gbé, ó ti di tóun fúnra ẹ ti installé ara ẹ̀, ó ti impose ara ẹ̀, òun fúnra ẹ̀ ti fi rẹ̀ sí wa láàrin pé bó o láṣe wọ́n lájọ fẹ́ kẹ̀gbẹ́kẹ̀gbẹ́, àfi ká ṣe sùúrù fúnra wa, àfi ká wọ́nà àbáyọ, àfi ká wọ́nà àlàáfíà fúnra wa, nítorí pé àjọ fẹ́ gbé pọ̀, ìrẹ́pọ̀ yìí kó lè wà, àfi ká wọ́nà àlàáfíà fúnra wa. Ìsìláàmù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀sìn Ìsìláàmù yìí ló ṣiṣẹ́ lórí bẹ́ẹ̀. Ẹni tí ò bá gbọ́n ọyé tó ń pẹ́ irọ́ o, Ìsìláàmù ṣe kíní kan, irọ́ ni. Tó bá gbọ́ Ìsìláàmù yìí tó sì wo ìwà àwọn mùsùlùmí, ò ní rí ibi tí Ìsìláàmù ti ń búyàn, ò ní ibi tí Ìsìláàmù ti ń wá nira fún yàn, ò ní ó rí ibi tí Ìsìláàmù ti ń wá rọrùn fún gbogbo ọmọ ẹ̀dá ènìyàn ni. Àfẹni tó bá fẹ́ ṣagídí fúnra ẹ̀ ló kù. Ìdán tí a bá wo ibi tá a bá ti ṣàfẹ́kù àtàáwùn alal birri wàtàkùwà, ibi tá a bá ti ṣàfẹ́kù wípé ìbára ẹni lò lọ́nà àlàáfíà, tá a bá ti ṣàfẹ́kù rẹ̀ nínú gbogbo àgbáńlá ayé, níbi àlàkọ́tù duwaliya, àjọṣepọ̀ láàrin orílẹ̀-èdè síra wọn ni, àbí láàrin ìlú sílùú ni, àbí láàrin àwọn èèyàn síra wọn ni, ibi tá a bá ti ṣàfẹ́kù tààwùnù yìí, ibi tá a bá ti ṣàfẹ́kù àsámù, ibi tá a bá ti ṣàfẹ́kù wípé kàlín ìrọ̀rùn yìí tá a fẹ́ máa mú ní èlé, kò sí ní tí a máa bá pàdé ńbẹ̀ kọjá kí ni o, wàhálà. Kò sí ní tá a máa bá pàdé ńbẹ̀ kọjá fìtínà níbi síyáṣà, níbi òṣèlú ni, láàrin àwọn ìlú tó ga ni, tó ti ní ọlá tọ́lọ̀, tó pé dúkìá ti ń bẹ lọ́dọ̀ wọn ni, tó ti ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó ń gbé ìgbésí ayé gbẹdẹmúkẹ́ ni, àbí ìgbésí ayé àwọn ìlú tó já sí pé agbára ń bẹ lọ́dọ̀ wọn ni, pé àwa la lágbára jù láyé ni ẹni, àbí láàrin ọ̀lẹ sí alágbára ni, àbí láàrin aṣáájú sí àwọn tó ń bẹ lẹ́yìn ni. Dájúdájú níbi tá a bá ti rí wípé kò sí tààwùn, kò sí ní tá a pè ní asámù, kò sí ní tá a pè ní àlíìnì yìí, ìrọ̀rùn yìí, ká fi ìrọ̀rùn bára wa ṣe ni, tá a bá ti rí pé kò sí ń bẹ̀ níbi àjọṣepọ̀ wa ni, kò sí ní tí ń padà bí kọjá kí ni o, fìtínà, wàhálà, ìtura, gbogbo nǹkan padà mọ́ wá mì tí ó wà dàrú, tí nǹkan kò ní dúró déédéé. Ìdán ẹ máa rí káàkiri àpèjúwe eléyìí. Nígbà tí wọ́n ṣe ìpàdé kan ní àgbáyé níjọ́ náà lọ́hùn, tí wọ́n ń sọ nípa ìpàdé Berlin ní Allemagne lọ́hùn níjọ́ náà lọ́hùn, pé bóò ni wọ́n fẹ́ ṣe the school tí wọ́n ṣe, ọ̀rọ̀ tí wọ́n sọ tó ń jẹ́ ọ̀rọ̀ wípé báwo la fẹ́ ṣe àwọn orílẹ̀-èdè báyìí, báwo la fẹ́ ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè báyìí, gbogbo nǹkan tí wọ́n sọ láàrin ra wọn, gbogbo ètò tí wọ́n ṣe nígbà tí wọ́n jẹ ogun àgbáyé ẹlẹ́kejì, ká má sọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá yẹn kákàmú báyẹn, nígbà tí wọ́n jogun àgbá, tí wọ́n ṣe ogun àgbáyé ẹlẹ́kejì, tí wọ́n jagun ni, nígbà tó wá ń di 1945, tí wọ́n bẹ̀ sí gbé gbogbo ètò àjọṣepọ̀ ní àgbáyé tí wọ́n gbé kalẹ̀, ètò afẹ́yàwó ni, afẹ́ kinní kan ni, afẹ́ ètò ìṣúná ni, ètò owó ni, gbogbo ètò tí wọ́n gbé kalẹ̀ yányán ni pé báwo la ṣe bára wa ṣe láàrin ìlú síra wọn, gbogbo ètò tí wọ́n gbé kalẹ̀ ni. Nígbà tí wọn ò gbé kalẹ̀ nítorí ti Ọlọ́run ọba lórí ìlànà ti Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, a rí ìmẹ́hẹ̀ rẹ̀, a rí pé àwọn ètò wọ̀nyí ó mẹ́hẹ̀ ìdá níbi kíni àlùwákẹ́ ìṣíyàsí, níbi ìṣẹ̀mí báwo la fẹ́ ṣètò ètò òṣèlú láwùjọ ara wa, wal iqtisadi, báwo la fẹ́ ṣe ètò ọrọ̀ ajé láàrin ara wa nínú ayé lónìí. Eléyìí ò pamọ́ o. Nínú ayé lónìí, ìta ń sọ yìí ò pamọ́ o. Gbogbo ohun tí wọ́n gbé kalẹ̀ níjọ́ náà lọ́hùn, láì fi ti ṣẹ̀ríà Islam, láì fi tọlọ́hun àti ti ànábì kún, pé ìròrí ọmọ èdè ènìyàn sọ báyìí la fẹ́ ṣe, àwa la fẹ́ máa ra epo, àwa la fẹ́ máa ṣe báyìí, àwa la fẹ́ máa ṣe, ó ń padà ń di tí àgbọ́ra wa yé lórí ẹ̀ lónìí. Ó padà ń di tí àwọn tó já sí pé wọ́n wà ní ààyè faiblesse, Wọ́n padà di ẹni táwọn náà ń jàjà wípé àá náà fẹ́ déèyàn, àá náà fẹ́ gbérí sókè, àwa náà fẹ́ ṣe báyìí. Ó padà á di bẹ́ẹ̀. Ó pẹ́ títí títí bí ó ṣe máa rí náà nù. Àfi káàrin lọ́nà òtítọ́. Ẹ bá wo gbogbo àwọn nusus èyí tá a kà, àwọn àyà, àwọn hadith tá a ti kà wá lọ ni, gbogbo ẹ̀ ń pè wá lọ síbi ẹyọ kan ṣo náà ni wípé gbogbo ìgbà tó bá fẹ́ ṣètò, gbogbo ìgbà tó bá fẹ́ ṣe nǹkan, ká mọ̀ ọ́ lórí kíni? Àlàáfíà. Ká mọ̀ ọ́ lórí dọ́gbadọ́gba, ká mọ̀ ọ́ lórí déédéé, ká mọ̀ ọ́ lórí pé ní tí bá ń bẹ lọ́dọ̀ wa, kódà a lè jẹ́ kó ṣàn lọ́dọ̀ ẹlòmíràn lọ́nà rọrùn. Ìdàn ẹ bá wo lónìí, ẹ rí i pé ọrọ̀ ajé lónìí òun náà ní ìròrí èyí tó ga tó tóbi tí kálukú ń derí kodò lé lórí pé bó la fẹ́ sọ̀rọ̀ ajé. Kódà kì í ṣe lágbàáyé nìkan, baálé ilé bá ṣàfẹ́kù nǹkan lápò rẹ̀, fìtínà dé o. Kì í ṣe lọ́rọ̀ àgbáyé nìkan o. Bí baálé ilé bá ṣàfẹ́kù nǹkan lápò rẹ̀ pé kíní ìsáfẹ́rẹ́ díẹ̀, owó díẹ̀ wọ́n, wàhálà dé o. Kódà ìyáálé ilé gan tó bá ṣàfẹ́kù kíní nǹkan ó mì, ó lè bẹ̀ sí kanra lódì lódì. Ọ̀rọ̀ owó ni lọ̀rọ̀ ayé tá a wà yìí lákòókò tá à ń lò lọ yìí. Ọ̀rọ̀ dúkìá, ọ̀rọ̀ jíjẹ, ọ̀rọ̀ múmu, níná lílò ni ó ṣe pàtàkì. Ìsìnlọ́hun ọba ń bẹ ń bẹ, ọ̀rọ̀ eléyìí náà ń bẹ ń bẹ nínú ayé lónìí, kí Ọlọ́run kó bo ẹnì kọ̀ọ̀kan aláṣìírí. Àmọ́ ọ̀nà wo lágbà wá àlàáfíà níbi títà rírà, níbi ọrọ̀ ajé gbogbo tá à ń wí yìí tí ò ní di fìtínà? Òun ni Islam mú wá fún wa, tó yẹ pé kálukú ó rí tiẹ̀ ń bẹ̀, ẹnìkan ò wá ní padà wo rẹ̀ níwò wípé irú ayé ò mú wá yìí, àwọn kan wo, àwọn wo ló ń jẹ bí wáyé yìí, àwọn wo ló wá ń ṣe báyìí sí wa, tí ò fi ní rí bẹ́ẹ̀. Ẹ̀rí ìdàn ìṣẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn pẹ̀lú Islam tá a fi rán Ànábì wa Muhammad sallam lápapọ̀, dájúdájú ó gbọ́dọ̀ jẹ́ ìṣẹ̀mí kan tí ó lè pọ̀ kí sàlámà, kí àlàáfíà kó lè jọba, pàtàkì jùlọ nígbà tí a bá ń ṣe ìta pè ní fikratu tabadul wa albuyu, tí a bá ń sọ nípa gbà kí wọ́n náà gbà, gbà kí wọ́n náà gbà, tí a jọ ń ṣe ní àárín ra wọn. Dájúdájú Ọlọ́run ní ẹ wá àlàáfíà fúnra yín. Kọ́ka ọ̀rọ̀ Ọlọ́run ọba tó ń sọ báyìí fún wa pé wa in kana zu usratin fanazratun ila maisara wa an tasaddaqu khayrun lakum in kuntum ta'lamun. Àyà yìí ó ń wá ìrọ̀rùn fún ẹnikẹ́ni láàrin wa pé ìgbà tí o bá ṣalábàápàdé ẹni tára ń ní, dákun wá ìrọ̀rùn fún. Kódà gbèsè ẹ̀ tí bá ń bẹ lọ́rùn rẹ̀, o lè sọ di sàárà o, àbí n tó bá ń bẹ níkápá ẹ̀ bó o ṣe lágbára mọ́, o lè ṣe sàárà fún tó fi wá làáfíà fóun náà. Ẹ ṣe bẹ́ẹ̀ ká làáfíà lè jọba o. Ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ lè jèrè ní ayé àtàlùkìyàmọ̀ o. Ẹ ṣe bẹ́ẹ̀ kí ìrọ̀rùn ó wà ní àwùjọ ìjọba èdè ènìyàn. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafil anbiya'i wal mursalin. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ọpẹ́ fún Ọlọ́run ọba, gbogbo ìran tí ń jẹ́ ọpẹ́, ẹ̀yìn títóbi agbe fún Ọlọ́run. Àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun àtàwọn ará ilé àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere, gbogbo àwọn tá ń gbọ́ wa lọ́tún lósì ní gbogbo ibi tá a ti ń gbọ́ wa, àláfíà Ọlọ́run ọba yóò máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Àlàyé tí a sì ń bá bọ̀ lórí títà rírà, kí ni ìwà èyí tá a tún gbọ́dọ̀ fi kún nínú àwọn ìwà wọ̀nyí náà ni èyí tí a mẹ́nubà ta pè ní as-samahatu was-sadaqa. Ẹ̀mọ́ wa bi wá léèrè pé èwo ní ń jẹ́ samaha tá a sọ pé ká ṣe é nírọ̀rùn fúnra wa, títà rírà ni, àbí as-sadaqa, ká tún ṣe sàárà fúnra wa? Ó ṣeé ṣe kí oníbèèrè kó máa béèrè yìí pé èwo tún ni sàárà ṣíṣe nígbà tó jẹ́ pé ọjà làájọ ń tà fúnra wa, àbí ní ọ̀rọ̀ ọjà làájọ ń sọ, ọ̀rọ̀ dúkìá làájọ ń sọ.
Èwo tún ni sàárà ṣíṣe ń bẹ? Bẹ́ẹ̀ ni èèyàn lè bí ni bẹ́ẹ̀, àmọ́ tí a bá ti ń tẹ̀lé wa, ẹ mọ̀ rí ibi tí ń sọ̀kalẹ̀ sí. Ibi tí a ṣàlàyé nìdé, ibi tá a bá dé ni pé ìwọ ọmọ mùsùlùmí wá àlàáfíà, ìwọ èèyàn tó já sí pé afẹ́ akọ̀ àtà ara láàrin ra wa, àlàáfíà yẹn là ń fẹ́. Àmú àyà tí Ọlọ́run ọba sọ báyìí níbi àyà nìyí pé tó bá já sí pé ẹni tí o fẹ́ gbowó lọ́dọ̀ rẹ̀, àbẹ́ ẹni tó já sí pé o tajà fún, tó jẹ́ pé bóyá ọjà ájàlí ni, pé tó bá dìgbà báyìí ń san, onígbèsè ni, ní gbogbo ojúpọ̀nà tó wù kó lè jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó fẹ́ gbowó ẹ̀ lọ́dọ̀ rẹ̀, ó tajà fún ẹni àbí ó tajà fún ni, tí owó kan ṣẹ́kù láàrin ra yín, torí méjì náà ló wà. Kó tajà fún yàn, kó sanwó tí ń bẹ lọ́dọ̀ ẹ̀, kó san fún ẹ, owó yẹn lè ṣẹ́kù. Wọ́n ní àbóyá olóhùn òní ṣẹ́ǹgì ni ẹ ó lé, ó da ń fowó nìránṣẹ́ sí yín, ó da owó yín tó kù báyìí báyìí, ó lè wáyé lọ́dọ̀ ẹni tó tà á àbí kó wáyé lọ́dọ̀ ẹni tó rà ní sábàbí mi tó lè gbé wáyé. Bí sábàbí ṣẹ́ǹgì á máa wà bẹ́ẹ̀ ìjọ mi tó yẹ pé kò sí wọn ò ní ṣẹ́ǹgì láàrin ra wọn, ká mú mísàlù kékeré yẹn wá. Ìdán tí ó wàá jẹ́ sí pé nígbà tó o fẹ́ lọ gba dúkìá rẹ lọ́dọ̀ ẹnì kejì yìí ni, ó wá bá a lọ́wọ́ ìnira, ó bá a lọ́wọ́ wípé tó yá kò bọ́ sí, ó bá a lọ́wọ́ pé a eré ìṣesí tó wà yìí yóò ṣòro fún láti lè bí àbùkátà yìí tó bá lọ láàánú díẹ̀ o. Nínú títà rírà náà ló tún wà, nínú ìṣepàṣípààrọ̀ dúkìá láàrin ra wa, nínú ẹ̀ náà ló wà. Ní Kùránì fi sọ pé tó bá jẹ́ ẹni tó jẹ́ lówó tó fẹ́ gbowó lọ́dọ̀ rẹ̀, ó rí i pé zu usratin, ẹni tí ìnira ń bẹ pẹ̀lú rẹ̀ ní ilé kókó ń bẹ pẹ̀lú ẹ̀ ní gbogbo ọ̀nà, ilé kókó lè gbà wá. Ó fẹ́ gbowó lọ́dọ̀ yàn, ńgbà tó débẹ̀ ó bá wípé àwọn olè ti apalẹ̀ mọ́ ilé ẹ̀, Ọlọ́run kó yà wá yà á, ó ṣọ́ wa ń bẹ̀. Ó bá wípé tó kódà ó sọwọ́ nù ní sunkún ní pé mo ti sọwọ́ nù, owó olówó ni ó sọnù. Ó bá a lérí pé ìnira kan náà ìnira kàn án. Àbó ó bá a nígbà tó já sí pé ọmọ ẹ̀ tí ò sí ní ilé ìdò tó tẹ́lẹ̀ àbí tí ò lọ gba ìwòsàn tẹ́lẹ̀, ó ti gbọ́ ọmọ yẹn bẹ ní ilé ìwòsàn. Pé wàhálà èèyàn ní sáré, àbí ìyàwó ẹ̀ tí ò tí bímọ tẹ́lẹ̀ ló ń bímọ tó yẹ pé tó arógun àrèwé àṣẹ nǹkan kan eré ẹ̀ ní sá, ó wà lọ́wọ́ ìnira, ó wà lọ́wọ́ ọ̀dààmú. Ihun tó lè ṣẹlẹ̀, ihun tí máa ń ṣẹlẹ̀ dáadáa ni. Tó sì jẹ́ ni tó láníyàn tó fẹ́ san gbèsè, tó láníyàn tó fẹ́ gbé dúkìá onúdúkìá jó, ṣùgbọ́n dé eré ìṣesí tó wà ló wà ní ló wà yìí, báwo ló ṣe bá lò? Alukurani fi ń sọ pé tó bá jẹ́ ẹni tí dúkìá yín ń bẹ lọ́wọ́ ẹ̀, ó wà lọ́wọ́ ìnira ni o, òwe wàhálà kan dé bá ní o, tẹ́ ẹ sì bá pé ọwọ́ ìnira ló wà. Ìzàn dájúdájú ihun tó yẹ náà ni pé fanazratun ila maisara, ẹ fojú sùúrù wo, ẹ fojú àánú fi wo, ẹ fojú ẹ fi ẹ bá a lò ní bá a lò ìrọ̀rùn, ẹ fà á lẹ̀ fún díẹ̀ pé tó ìgbà wo ló wà rí san báyìí, torí àní kẹ ẹ bùn lẹ́ẹ̀kan náà. Ibẹ̀ kọ́ ni Kùránì kọ́ gbé a lọ. Àní kọ́ ẹ bùn torí pé ẹ ti rí bẹ́ẹ̀, kóun náà máa níṣẹ́ ti rí báyìí níṣìn, kóun náà fi wá yọ kó lẹ́mìí pé eré ọwọ́ tó tẹ̀ báwọn kò nídìí kóun sanwó náà mọ́ rárá o. Wọ́n lè fàsìkò kwásìkò fún pé tó èyí tó wá wà lẹ́nu ẹ̀ báyìí níṣìn, àwọn náà sì nílò owó, báwo láà wá ṣe? Ó dáa, ẹbú fọ̀sẹ̀ méjì kún fún, ẹbú fọ̀sẹ̀ kan kún fún, tọ́lọ́run fi ṣe bá tẹ ìdú síra wọn, bóyá yóò rówó nìsan. Ibẹ̀ ni Kùránì kọ́kọ́ lọ. Kì í ṣe pé òrírí ọ tó bá mi tó lágbájá ò tẹ̀ láàánú, ó tún ń sin owó ẹ̀ tó sì rí pé kíní báyìí ṣẹlẹ̀ sí mi. Subhanallah, ìwọ náà ò ti fẹ́ san gbèsè ọ̀hún tẹ́lẹ̀ nù ni, Islam ò fẹ́ o. Ó wá di pé wàhálà bá ó kọjá débi wípé ìwọ náà rí pé ẹ kò lè rí kíní ìsàn, kò ní kápá rẹ̀ nínú owó ọjà. Nínú owó ọjà tá à ń wí yìí, rasul mal, owó tó ń jẹ́ ojú owó ń bẹ ń bẹ, èyí tó jẹ́ èrè ó lè dín ń bẹ, bóyá èrè tó wà ń bẹ, ojú owó ní ìnílè fínlẹ̀ torí bá gbójú owó bò mo fẹ́ lọjà míì, èrè tí mo sì fẹ́ jẹ ń bẹ náà ni ó dáa, mo tún dín bí èyí náà, mo mú iye báyìí wá, iye báyìí ni tẹ́lẹ̀, mo mú iye báyìí wá nísìnyí, mo fi ṣe òun ló fi ibẹ̀ yẹn ni Kùránì ti ń sọ̀rọ̀ pé kí wa an tasaddaqu khayrun lakum, kẹ́ ẹ tún ṣe sàárà ń bẹ̀, khair, dáadáa náà ni fún yín, dáadáa oríire ńlá ló jẹ́ fún yín. Ibẹ̀ yẹn ni a bá àlàyé dé. Náà Kí a wá tún rìn síwájú díẹ̀ láti sọ nípa mafhumu samaha filbay, ipe kí la lè pè ní ìṣe ìrọ̀rùn níbi ọjà títà. Now, tí a bá fẹ́ kó lédè tí ó tún súnmọ́dọ̀ tiwa tó ń jédè Yorùbá tá à ń sọ yìí, mo lè tún pe samaha yẹn ní ọrọ̀ ajé, torí ó kó ipa tó pọ̀ nínú lágbájá ó lọ́rọ̀ ajé. Ọrọ̀ ajé yẹn ní ìrọ̀rùn tá a máa ń wá, iye báyìí la tà, àmọ́ ẹ̀mú iye báyìí wá, wọ́n lè sọ̀rọ̀ ajé ni. Kí ló ṣe ni? Ó dínkù nínú èrè tó fẹ́ jẹ, nítorí pé ó wo ẹni tó wà níwájú ẹ̀ pé tó ó fi sọ̀rọ̀ ajé náà ni kó yóò tún máa wá bí, àbí ó fi fà á mọ́ra, àbí ó fi fìfẹ́ hàn án, níjẹ́jú lérí ẹ̀ ìwọ̀nba báyìí náà ni ó da adéyẹ báyìí fún yín bẹ́ẹ̀. Nínú sàmáhà táwí ló wà. Kí èèyàn má jẹ́ alájẹjù èrè, alájẹpa, èyí tí ó tún fi kónira bẹ́ẹ̀ ni tó fẹ́ arajà lọ́dọ̀ ẹ̀. Inú sàmà gbogbo owó tó ń jẹ́ rajà tàbí tajà tajà níbi títajà rẹ ni, dákun lọ fi eléyìí kún ìwà ẹ, nítorí pé ìwà ṣẹ̀ríyà ni. Nípa wípé ẹni tó fẹ́ tajà kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó já sí pé ó fẹ́ máa jẹ èrè àjẹjù tí ó máa kónira báwọn èèyàn, nítorí ìrọ̀rùn la ní ṣẹ̀ríà yìí wà fún wa. Òun ti mọ̀ pé òkúkú rí, òkú lè rí ń bòmí, ìwọ ló sì bùkátà rẹ̀ yìí, òkúkú lè rí ìrà ń bòmí, ìwọ ló bùkátà rẹ̀ yìí, yóò wá gbówó lé ní èrè àjẹjù tó yẹ pé ó lè dọ́bù rẹ̀. Ẹlòmíì tí ẹ̀ wá ní nígbàgbọ́ rẹ̀ kékeré ni ọ̀rọ̀ èrè kò nídìí kíní, èrè tó bá wù wá la lè jẹ́ o, èrè kò nídìí kíní, kò láàlà, tó bá ti gbà lọ́wọ́ wa, ẹ tó bá gbà lọ́wọ́ rẹ̀ tó fi kónira bá ń kọ́, ìnira tó kó bá a nì, ibo ló fẹ́ ṣíhun mọ́? Ló fi já sí pé láti inú tajàtajà ló ti yẹ kó wá kó mọ̀ wípé ìta ń pè ní samaha filbẹ́yì, ìláàánú, ìṣepè, ìwá ìrọ̀rùn níbi ọjà títà, nǹkan tó já sí pé ó gbọ́dọ̀ tinú igbá ayé ẹ̀ wá ni, nínú ẹ̀mí rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ìwà ẹ̀, nítorí pé ìwà tí Islam kọ́ wa ni. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó já sí pé a máa ran kan máa gbówó lé nǹkan fi ní àwọn tó fẹ́ rajà lára. Bal yakunu muqillan minal kalam. Eléyìí òun náà nínú ìsàmáhà ló wà yìí pé mọ́dàròyé ńlẹ̀, ẹjọ́ tí ò sí, ẹjọ́ pé ẹ báyìí lára kíníkan kíníkan ńgbà táwa náà ló wá ń rojọ́ pẹ́pẹ́ sí pẹ́pẹ́ sí torí tó fẹ́ tàrà, iye báyìí ni, iye báyìí ni, lọ́nà tí ò ní fàjà ìjà ibi àròyé èrè àjẹjù, ẹjọ́ tí ò sí ni wọ́n lè fi ń búra yín pẹ̀lẹ́ tó fẹ́ arajà, àbí kò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí ó dé ebú tí àwọn míì ó búra wọn láàrin ìjà túká ni, wọ́n máa búra wọn, wọ́n máa gbéra wọn ṣépè láàrin ìjà túká ni. Kí eléyìí kò sí nínú ìwà Islam. Ẹjọ́ tí ò sí, ọjà ló wá rà, iye báyìí la tà níwọ̀nba, àmọ́ àròyé tó ẹ̀ wá ṣe títí tí ó wàá fà tó yẹ pé èpè lẹ́ẹ̀fi túká tọ̀, ẹni tí ń tajà kó dí àròyé tí ò sí ní kó dínkù fún ẹni tó fẹ́ rajà, kó wá tajà yẹn fún lọ́nà rọrùn tí ó fi rí àlàáfíà ẹni tí ó sì bí pé kí ni o, tí ó bí ìyọ́nú fóun náà, kó sì jèrè níwọ̀nba. Èrè àjẹjù ẹ ṣọ́ra fún àtúbọ̀tán wò kí ní jáde ńbẹ̀. Tẹ́ ẹ bá jèrè àjẹjù tẹ́ ẹ fi kónira báwọn èèyàn, kí ni ó padà ṣẹlẹ̀ sẹ́yìn náà tó bá yá? Kí ni padà, kí ni ṣẹlẹ̀ sáwọn tó ṣáájú yín tó yẹ pé wọ́n jèrè àjẹjù bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí wọn? Wọ́n padà dẹni àná ni, kò sí ní tó ṣẹlẹ̀ sí wọn, wọ́n padà dẹni àná, kò sí ní tó ṣẹlẹ̀ sí wọn, wọ́n padà di pé tó gbogbo dúkìá tí wọ́n kó jọ yìí kàsára ń dé bá ní. Èyí ò ní kẹ́ ẹ wò. Ìzán ó tún lè wá gbìyànjú yatasaddaq ala zi usratin min haqqi, ẹni tó fẹ́ tajà ni nínú tó jẹ́ èrè tiẹ̀, o lè múnú ẹ̀ fi ṣe sàárà fún ẹni tó rí pé nira ń bẹ pẹ̀lú ẹ̀ tó sì fẹ́ wá ra nǹkan. Nǹkan tó fẹ́ rà yìí, ìpẹ́ ọ̀ka túláàsì ni, ó sì gbọ́dọ̀ rà á. Ló fi sáré jẹ̀nàjẹ̀nà dọ́dọ̀ rẹ, wàhálà ti dé, iye báyìí mo sì ní, ìwọ sì rí pé iye tó lóun ní nì ó ti tójú owó, kódà ó ti rèrè díẹ̀ ńbẹ̀. But ó wá wò ó ṣùṣù pé ó wá fúnlẹ̀ mọ́ kó lọ́wọ́ iye báyìí wá, àbí kó di gbèsè lọ́rùn rẹ̀, tó bá ti yá wàá san, ó sì rí tiẹ̀ ńbẹ̀. Tó bá rí lọ́wọ́ ìnira tó mójú kúrò fún, ó ṣeré ẹ lóore ní, torí kò sí Ẹni tó bá fẹ́ kí Ọlọ́run ọba kó ṣe òun lóore, kóun náà báyọ̀nú Ọlọ́run ọba pàdé, kóun bá rọrùn pàdé, kó ṣe ìrọ̀rùn fọ́mọlàkejì rẹ̀ ní. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ báyìí fún wa pé man sarrahu an yudillahu Allahu yawma la dhilla illa dhilluh, ẹni tó bá fẹ́ yí pé kí Ọlọ́run ọba kó da ìjì bòun lọ́jọ́ tí ò ní sí ìjì kankan bì kankan, ìyẹn lọ́jọ́ alkiyama, falyuyassir ala mu'assirin, kó ṣe ìrọ̀rùn fún gbogbo ẹni ara ní, kó ṣe ìrọ̀rùn fún gbogbo ẹni ara ní, aw liyada anhu, gbèsè àbí wàhálà tí ń bẹ pẹ̀lú ẹ̀ àbí kó mú kúrò. Àṣeyẹ báyìí ní wọ́n dà yín láàmú, ó da ìfínlẹ̀, ó torí pé èyí tẹ́ ẹgbẹ́ wa náà ti tó, ó dà bẹ́ẹ̀, ẹ mú bẹ́ẹ̀, ẹ mọ̀ mú lọ báyìí náà. Kó ṣe rọrùn fún òun náà, wàá wù ẹ́, ó lè jẹ́ pẹ̀lú omijé lójú, ó lè jẹ́ pẹ̀lú ìbànújẹ́, ó lè jẹ́ pẹ̀lú ìdùnnú wípé ó ṣeun lóore tó báyìí, yóò wò báyìí, èyí náà ó sì bá láàánú pàdé. Ìwọ náà ṣe é torí ọjọ́ kan ni. Gbogbo eléyìí ni ká sọ wípé ihun tá à ń kọ́ níbi sàmáhà àti sádàkọ̀ níbi ọjà wa tá ń tà ní, kó má jà sí pé à ń kónira báwọn èèyàn. Wọn ò kúkú mẹyẹ tá a fi rà, wọn ò mọ ibi tá a ti ń ṣe, wọn ò mọ. Àwa ń fi ìnira, wọ́n fi ìnira rà, à ń ta ọjà tí ò pé fún wọn, à ń jọnglé èyí tí ò yẹ kó, à ń jọnglé ẹ̀ mọ́ fún àti rí wọn. Gbogbo àwọn tí wọ́n wájú yín lẹ mọ́ mọ̀ ní mímọ̀ kọ̀ọ̀kan pé eléyìí ò mọ ọjà tó fẹ́ rà, ẹ mọ̀rú èyí tẹ́ ẹ lè fi dàrú mọ́ lọ́wọ́, ẹ kónira bá ní. Ọ̀dà wọ́n rán ni, wọ́n gbowó fún ni, ìjẹ́ yẹn ti ṣẹlẹ̀ sí ẹ rí? Wọ́n rán, wọ́n sì gbé owó lé lọ́wọ́ pé lọ ra nǹkan báyìí wá, ọ̀gá ẹ̀ ló bẹ̀ ń ṣẹ́, ìwọ sì ti rí ní o ti rí ní jáìlì pé kò dá nǹkan kan mọ̀, ó sì wá gbé ọjà burúkú lé lọ́wọ́, ó dàrú mọ́ lọ́wọ́. Nígbà tó gbé e lọ bí tí ń lọ ni wọ́n dá a padà, wọ́n ní ah, kí ni sọ, ṣé ń ta abẹ́ ọ́ nìyẹn, ó yá gbé e padà lọ. Nígbà tó gbé e padà wá fún ẹ, kí ló ṣe? Ìgbà tó gbé e padà wá, òun ò tún mà, yóò tún máa bẹ̀ẹ́ ní bíbẹ̀ wípé tó à dákun, ọ̀gá mi mà dé mi padà pé n tí à ń wí kọ́nu sósì mà pọ́jà burúkú lòún tà fún bẹ́ẹ̀ ni wọ́n ta máa bá rẹ̀ dà sọ́hún, wọ́n bá lè wọ́n ló ń délé yìí lóhùn, àbí kán bẹ̀ sí bú, kán bẹ̀ sí búra wọn. Subhanallah, subhanallah. Ǹjọ́ ti ṣẹlẹ̀ sí ẹ rí kí ọjà tó o ti tà, tí ẹni tó mẹ̀kúnnù Ọlọ́run tí wọ́n bẹ̀ lọ́jà ni, ó wá gbọ́jà ni lọ fẹ́ni tó bẹ̀, ẹni ní wá sọ pé yẹn kọ́ lòún bẹ̀, wọ́n wá dọ́jà yẹn padà wá fún ẹ ní dídá padà wá pé tó ṣàánú mi ìlú lọ́wọ́, wọ́n kàn bẹ̀ mí náà ni, kó o sì wá fi àánú láti inú ẹ̀mí rẹ gba ọjà ní padà ní gbígbà wípé tó kò burú, ó dá gbọ́jà ní wá, kò ná mi ní nǹkan kan, Ọlọ́run ó tún fẹ́ lòmí ìránṣẹ́ tí ó wà rà owó nìyí. Kó o fi wá làáfíà fẹ́ni tó wà wájú ẹ̀ ni, kó o fi ṣèrọ̀rùn fẹ́ni tó wà wájú ẹ̀ pé kò mọ ohun tí wọ́n bẹ̀ẹ́, ó sì rà ni, ó sì lè dí ọ̀hún kí wọ́n máa fọ́ létí gbàgbà, àbí kí wọ́n lé níbi tó wà, àbí kó kódà mú bá gbèsè ayé rẹ̀. Ìwọ wàá wá rọrùn fún, nítorí pé wọ́n náà ń fẹ́ rọrùn lọ́jọ́ ọjọ́ àlùkìyámà, nítorí pé wọ́n náà ń wà lọ́dọ̀ Ọlọ́run pé kò sẹ́ni tí ò lè ṣe, kò sẹ́ni tí ò lè ṣe. Gbogbo ẹ̀yin tajàtajà, gbogbo ẹ̀yin rajàrajà, ní kẹ́ lọ ní ẹ̀mí dáadáa báyìí, ẹ̀mí àánú fi kún tẹ̀ ń ṣe nì, káànú Ọlọ́run ọba kó lè sọ̀kalẹ̀ lẹ́yìn náà lérí, kí àánú Ọlọ́run ọba, ìkúnni lọ́wọ́ Ọlọ́run ọba ní kó lè sọ̀kalẹ̀ lẹ́yìn náà lérí. Ẹ ṣàánú ẹnìkejì yín níbi gbogbo ọjà yìí tẹ̀ ń tà ní. Ìzán níjọ́ míì ẹ rí láàrin wọn tó já sí pé láàrin àwọn ọlọ́jà síra wọn, àbí láàrin ẹni tó fẹ́ rajà sí ẹni tó fẹ́ tà á ní, ẹ rí ìfiniṣe yẹ̀yẹ́, ìfiniṣe yẹ̀yẹ́ ẹ rí láàrin wọn. Èló ló ní lọ́wọ́? Èló ló fẹ́ ra yẹn? Ṣé ń tẹ́ ṣé owó táwọn ẹgbẹ́ ẹ fi ń ra nìyẹn? Ìfiniṣe yẹ̀yẹ́, ìmọ̀kànnikún, torí pé ó ti rí pé pauvreté wà lára ẹ̀, ó dúró wájú ìsọ rẹ̀, kò wá ní sọ̀rọ̀ ajé kankan. Òun náà ni yóò jòkó kalẹ̀ ní yóò máa sọ, yóò ti dáwọn èèyàn lóhùn ló onítọ̀hún sì ní bóyá tó nítorí mẹ̀kúnnù tó jẹ́ ló farapamọ́ ní ò sọ̀rọ̀ sókè. Òun ó ti wá, yóò ti fara ní, yóò ti bàsíkò ẹ̀ jẹ́. Gbogbo eléyìí ẹ ṣọ́ra fún. Ẹ má fara fi ní àwọn tára ti ní tẹ́lẹ̀ ọ̀kanu, àbí kó tiẹ̀ wá wà ń dúró lójú ẹ̀ kó tún máa wá bẹ́ẹ̀ níṣẹ́ pé tó wọ́n náà lọ mú un lọ́wọ́ lọ́hùn yẹn, Wọ́n náà lọ ṣe léyìí, wọ́n náà lọ ṣe léyìí, wọ́n náà lọ ṣe léyìí. Níbi yóò tún wá dọjẹ ẹ̀rú, yóò tún wá máa kígbe mọ́ pé ní kígbe mọ́ pé tó mo ṣe mo rìn síbẹ̀ ni, o mọ̀ mú tẹ́lẹ̀ ni, nǹkan kan ní èdè tí ò dáa tó jẹ́ pé ìfinisí ẹ̀yẹ àbí àìka ẹnikún àìmọ́ lọ́rọ̀ ajé. Ó déwájú rẹ̀, ó lóun fẹ́ rajà, ó wá rọrùn fún, ó wá láfíà, ó wá fẹ́ fún, ó wá ń wòran, ó fi ń tẹ pọ̀táàbù náà, ó fi sọ̀rọ̀ títí títí títí, ó fi yán tó fẹ́ wá, mò ń bọ̀ ó, kó tó wá dìde nígbà ara ìgbà aráyè kan ẹ̀kan náà tó sì sọ pé iye báyìí ni ó lé, iye báyìí ni ó sì ti yí kó wájú ẹ̀. Ó pọ̀ nínú àwọn ìwà àwọn èèyàn ní zamani. Ó lè sọ pé iye báyìí, iye báyìí là ń tà á, iye báyìí là ń tà á, tó fi kò tún bá sọ, iye báyìí là ń tà á, iye báyìí là lè dín yín, iye báyìí là, tí ó jẹ́ ọ̀rọ̀ ọmọlúàbí tí ó fi òun náà lọ́kàn balẹ̀, títí ju òní bò kò ní bò dàrú, tí ìbànújẹ́ òní bò dàrú. Ẹ lọ ní ọrọ̀ ajé o, nínú rẹ̀ ló wà, nínú ọ̀rọ̀ ọrọ̀ ajé yìí ní tá à ń sọ yìí náà wà. Sàmáhà àti sádàkà tá à ń wí nínú ọrọ̀ ajé ló wà. Èdè tẹ́ ń pè ní ọrọ̀ ajé kan, lágbájá lọ́rọ̀ ajé o, tó bá dọ̀dọ̀ ẹ̀, tó bá fẹ́ ra nǹkan tẹ́lẹ̀, ó tiẹ̀ rà, yóò tiẹ̀ fẹ́ mọ́ra, bó o sì rà náà, yóò tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́nà àlàáfíà tó fi lọ ni. Pé bóyá ńgbà tó ti yọ owó ẹ̀, àṣé kò fẹ́ rà tẹ́lẹ̀, oníranú orí bàtẹ́ ẹsẹ̀ wọn ò ní ṣe báyẹn, orí òrẹ́wù tí ń bẹ lọ́rùn ẹ̀, kò ní ṣe báyẹn, àbí kó mọ́ ẹ lójú, kò ní ṣe báyẹn, yóò fà á mọ́ra, yóò ní sùúrù fún, yóò fè èyí tó dáa fi hàn. Eléyìí ni numéro un, èyí ni numéro deux, èyí ló èyí tó tẹ̀lé, báyìí náà ta, báyìí ni, báyìí ni, yóò ṣà èrò, yóò kàn gbé kan lé lọ́wọ́ ni. Èló ni mo wá? Yóò bá gbé kan lé tí ò ṣe tó wọ́ ẹ̀, yóò bá gbé lé lọ́wọ́ kó mọ lọ. Ó ti rò pé òun ti yàn jẹ náà nù, torí pé ó ti rí ní mẹ̀kúnnù, ó ti pa mo ti yàn jẹ nù. Ihun tó ṣe ni ó jèrè ẹ̀. Jàǹbá tó ló ṣe tó fúyẹ́ lójú rẹ̀ ni, tí wọ́n rò pé kí ni òun rò pé bóyá nǹkan kékeré ni. Tahsabuhu hayyina wa huwa inda Allahi azim. Ìwọ lọ́dọ̀ tí ẹ̀ nǹkan kékeré ni, nǹkan ńlá lọ́dọ̀ Ọlọ́run, fún ìnira tó kó bá ẹni tó yẹ pé oògùn rẹ̀ ló mú wá, ó fẹ́ arajà lọ́dọ̀ rẹ̀. Gbogbo kinní wọ̀nyí ó yẹ kí aṣọ a gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ fi ẹni tó fẹ́ rajà fi ṣe ẹ̀yẹ́. A gbọ́dọ̀ ní ìta ń pè ní ìwà dáadáa láti fi kó mọ́ra. A gbọ́dọ̀ ṣọ́rọ̀ ajé léyìí tí ó jẹ́ kí ìfẹ́ yẹn kó jọba nínú ìṣẹ̀mí wa ni. Ìdán bákan náà ni ó gbọ́dọ̀ já sí pé àwọn ọ̀rọ̀ dáadáa, ọ̀rọ̀ dáadáa tátù máa sọ ọ̀rọ̀ dáadáa ń bẹ. Ẹni tó rajà ni, tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọjà ni, ó rà kò rà mọ́, tó ó dáa, kò burú, kò gbà ní, ẹ má bínú sá, kò gbà ní, ẹni ẹ má bínú, kò gbà ní, ó tún fi ẹ má bínú sí, ẹ má bínú, kò gbà ní, iye báyìí náà ni, iye báyìí lára, ẹ má bínú, ẹ bá ara ẹ má ẹhẹ́n, tóun náà ó fi rò pé eléyìí ti ń sún ọ̀rọ̀ ẹ̀ fanimọ́ra, ọ̀rọ̀ ẹ̀ ń kúnni mọ́ra, kì í ṣe pé bóyá àwa ń dáhùn bí ẹni tí nǹkan ń ṣe térí ti ń fọ́ láti inú wá, wọ́n dá a lóhùn pé kí lẹ fẹ́ rà, kì í ṣe báyẹn, ó dá a lóhùn dáadáa, ẹ bára yín lò níbàálò tí àlàáfíà ó jọba nínú ẹni tó fẹ́ rà àti ẹni tó fẹ́ tà. Ìdàn má fojú dí nítorí pé orí ní mẹ̀kúnnù, má fojú kójú wò ó nítorí pé orí pé tó kò ní nǹkan lọ́wọ́, ẹni kò wá yẹ̀yẹ́ rẹ̀, má wò ó bẹ́ẹ̀. Dẹ́kun ní tá à ń pè ní àsàmáhà, kò sì ní sàdákà, sàrà níbi nǹkan tó ń ṣe, níbi èyí tó jẹ́ tọ́ ti ẹni o lànà ò lè fi ṣe sàrà ń bẹ̀. Ìzàn àsàmáhà aidan fi qada dayn, tó bá di wípé bóyá èèwọ̀ gan tó jẹ́ sí pé o fẹ́ san gbèsè àbó o fẹ́ gba gbèsè tó jẹ́ ẹnìkan jẹ́, sàmáhà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Aṣọ wípé Ànábì wa Muhammad sallam ó ní rahimallahu rajulan, Ọlọ́run ó kẹ́ arákùnrin kan, yóò kẹ́ ẹnìkan tó já sí pé nígbà tó bá fẹ́ rajà, nígbà tó bá fẹ́ tajà, àti nígbà tó bá fẹ́ di pé bóyá ó fẹ́ gba gbèsè rẹ̀, kódà kó pẹjọ́ lérí ẹ̀, a máa wá ìrọ̀rùn, a máa jẹ́ samhan, a máa wá ìrọ̀rùn. Samhan yẹn, ẹni samhan yẹn, Allahu akbar, sífàtún mushabbaha, sífà tẹ́ ń wò ní tí a bá fi ròyìn adjective kan ni tí a bá lò ó nínú kéwú, ihun tí wọ́n ń lò ó fún ni ìwà tí ó téèyàn ti dún ní mọ́, ìwà tí kì í lá khulqun la yufariq sahiba, ìwà kan ni tí kì í fi ẹni tó ní ilẹ̀ ńgbà kankan tó ti wà pẹ̀lú ẹ̀. Ìwà ni tí Ànábì sàlám fi lò ó bẹ́ẹ̀ níbi hadithi ni Ó fẹ́ kó jẹ́ ìwà wa ni, kì í ṣe pé a lò pọ̀ lẹ́nìkan àní lò pẹ̀lẹ́ lòmíì. Ó fẹ́ kó di ìwà wa èyí tí a máa lò ní gbogbo ìgbà. A fẹ́ ẹni tí ó jẹ tó jẹ lówó kò sanwó fún ẹ, ó fẹ́ wá di pé tó ó da, ẹ dákun, ẹ bá a dá sí o. Ẹ wọ́n ń kébò sí ilé ẹlẹ́rí, wọ́n ń kébò sí, wọ́n sọ ó jẹ́ pé kì í ṣe ìwà mùsùlùmí. Ẹ ń dojú tí ń jẹ pé kì í ṣe ìwà mùsùlùmí, tó sì já sí pé orí ló ní nira. Ó wá rò pé àfikún odójú tì í, ń lọ bá a ní mọ́ṣáláṣí, ń lọ bá a láàrin àwọn kinní, ń lọ bá a níbi nǹkan ṣíṣe, ń lọ kinní, màá dí ẹ̀yẹ rẹ̀, màá dójú tì í ni, màá ti gbogbo àwọn ìṣesí kì í ṣe ìṣesí ẹ̀sìn. Ìwọ tó sì jẹ gbèsè náà láníyàn kó wa láti san, ó ti wá rí i pé kò ní kápá, ń bẹ̀ ẹ́, dákun ṣàánú mi, dákun, kí ni ń dojú ti ẹni, ń yẹ̀yẹ́, ń jẹ́ kí gbogbo ayé mọ̀ pé kíní ni. Gbogbo orú ìṣesí ni kì í ṣe ìṣesí ẹ̀sìn. Ẹni sùúrù. Ìmú ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè tẹ́ ẹ mọ́ láníyàn pé ẹ̀ ní san, ẹ̀yin kọ́ o, ẹ gbọ́dọ̀ láníyàn àti san. Ó gbọ́dọ̀ gbìyànjú tó bá rówó olówó kó tètè lọ dá padà fún. Àmọ́ òun gbìyànjú kò tó ra wọn làá fi ń bẹ ẹni tó já sí pé ó ní kápá lọ́dọ̀ pé kó ṣe sùúrù, kó ṣe sùúrù. Nínú sàmáhà àsọdàkọ̀ òun náà ni pé mo yọ̀ǹda apá kan báyìí fún ẹ nínú owó náà, àmọ́ o lè san apá báyìí torí mo rí ìnira pẹ̀lú ẹ. Nínú ẹ̀ ló wà. Ẹnikẹ́ni tó bá já sí pé ó rí ẹnì kejì nínú ìnira, ó sì láàánú rẹ̀ pé à ìnira yìí, mo fẹ́ kí Ọlọ́run ọba kó gbé ìnira kó òfé mi náà, dájúdájú an yunzira mu'assira, kó ṣe sùúrù, kó lọ́ra fún gbogbo ẹni tí ara ní ẹ, kó lọ́ra fún, kó ṣe sùúrù fún, kó látẹ̀mọ́ra fún lérí pé kó lè láǹfààní àti san. Mọ́ bọ̀ ọmọlúwàbí ẹ̀ jẹ́ tó bá ti á bàjẹ́ tán, tó bá wá san. Arákùnrin kan tí ò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀ tí ń wá káàkiri, yóò máa wá ń sá jáde kó lé, wọ́n wá lọ dènà mọ́, ó yẹ̀wù rẹ̀, ó sọ ẹ̀wù mọ́ lọ́rùn, ó jẹ́ gbèsè ní o, ó ṣe tí ní gbogbo wàhálà tó wá ṣe ní láìpẹ́ ọjọ́ Ọlọ́run ṣínà fóun náà, ó wá san gbèsè ọ̀hún. Ǹjẹ́ yóò gbàgbé ẹ̀wù tó ti ya mọ́ lọ́rùn ni? Wàhálà tó ti gbé korúkọ ọbú tó ṣé yóò gbàgbé ẹ̀? Kò ní rọrùn láti gbàgbé rẹ̀. Ní sábàbí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ tọ́jú ẹ̀kọ́ yìí, a gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Ìwọ tó o sì gbà rà, ẹ ṣàdúrà fúnra yín. Nínú ìwà Ìsìláàmù ló wà. Nígbà tó di pé ó dá mo rajà lọ́dọ̀ ẹni àbí mo tajà lọ́dọ̀ rẹ, ẹ ṣeun o, Ọlọ́run bò yín láṣìírí o. Inú ọ̀rọ̀ dáadáa ló wà. Ẹ̀yin náà ẹ ṣeun, ẹ máa ta o, a máa ríta o, a máa ríra o. Inú ọ̀rọ̀ dáadáa ló wà. Ó fẹ́ àbí ẹni tó jẹ gbèsè sí tó fẹ́ á lọ san gbèsè rẹ̀ fún, tó sì ńgbà tó dọ́dọ̀ rẹ̀, tó owó tí mo jẹ yín ni, tó alhamdulilah, ẹ mọ̀ ṣeun, Ọlọ́run bò yín láṣìírí, tó ẹ dákun, mo tún fi kinní yòókù fún yín kẹ́ tún gbé owó pé tó ẹ sáà ní sùúrù fún mi dìgbà tí kinní òun fi bọ́ sí, mo tún fi láti inú ẹ̀mí wá àdíyànú ẹ̀bùnú wàá wá fún ẹ, tún fi eléyìí náà kún ìwà ànábì ti yanjú ẹ̀. Ó sì pe ìkẹ́mẹ́ ẹni náà ìpè rahimallahu abdan samhan iza ba'a, samhan iza shara, samhan iza qtada. Pé inú hadith Jabir ló gba hadith Jabir bin Abdullah ní pé ẹrú Ọlọ́run ó kẹ ẹrú náà, yóò sì ṣàánú rẹ̀. Àánú ta ni ẹrú ọ̀hún o? Tó já sí pé nígbà tí bá ń rà àti nígbà tí bá ń tà àti ìgbà tó bá fẹ́ san án, ó fi àánú sí, àbí ìgbà tó bá fẹ́ gbà á, yóò fi àánú sí, kódà tó bá pẹjọ́. Gbogbo eléyìí òun náà ni níwọ̀nba àwọn àlàyé tí Ọlọ́run ní kí a rí ṣe fúnra wa lákòókò yìí. Kí Ọlọ́run kó jọ̀ọ́ jàre, kó fi àánú rẹ̀ kó jẹ́ kó dé sínú ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Eléyìí ni ìwà mùsùlùmí, eléyìí ni ìwà ọmọlúwàbí, eléyìí ni ìwà ìrẹ́pọ̀, ìwà ìfẹ́, ìwà ìlọsíwájú ní àwa fúnra wa, nínú àwùjọ wa, lórílẹ̀‐èdè síra wọn, nínú àgbáyé ìjọmọ ènìyàn, kí àlàáfíà kó lè jọba. Kọ́lọ́run dúró tí ẹnìkọ̀ọ̀kan wa o, kó bò wá láṣìírí, kó jẹ́ kálàáfíà jọba nínú ìgbésí ayé wa. Ìwà àrídọ́wọ́ wa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
الله